Níbi ọdún mélòó kan sẹ́yìn, nígbà tí mo sì wà ní ilé ìwé gíga, nǹkan kan ṣẹlẹ̀ tí mo fẹ́ tọ́ka sí nígbà yẹn. Ṣẹ́rí nígbà yẹn, àwọn ń ṣe bí ìpàdé ẹgbẹ́ akọrin lọ́wọ́ ní fellowship tí mò ń lọ, ìpéjọpọ̀ tí mò ń lọ ńgbà yẹn. Àwọn tó yẹ kí bóyá wọ́n mọ̀ mí láti ìgbà yẹn, wọ́n ò mọ̀ irú nǹkan, wọ́n mọ̀ nǹkan tí mo fẹ́ sọ, wọ́n sì rẹ́rìn tí wọ́n bá gbọ́ nǹkan tí mo fẹ́ sọ yìí. Níbi wọ́n ti ń ṣe bí choir practice yẹn, ọ̀rẹ́ mi kan wá sọ wípé òun fẹ́ lọ dẹ́rù bà wọ́n níbẹ̀. Nígbà tó débẹ̀, ó kàn déédéé já wọ ibi tí wọ́n ti ń ṣe choir practice yẹn ni, ló wá bẹ̀rẹ̀ sí pariwo wípé ah, wípé sísá lágbájá, brọ̀dá lágbájá, ẹ sì wà níbí báyìí, ẹ̀yin ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Tẹ́ bá wọnú campus nísìnyí, àwọn èèyàn ti ń disappear, Jésù ti dé, ó ti mú àwọn tiẹ̀ lọ, ó ti kó àwọn àyànfẹ́ lọ. Ńṣe ni àwọn èèyàn ní tòótọ́ láti inú òótọ́ inú wọn, wọ́n gba nǹkan tí arákùnrin sọ, wọ́n gbàgbọ́. Ni wọ́n bá bẹ̀rẹ̀ sí sunkún. Lónà bá bẹ̀rẹ̀ sí sọ fún wọn wípé ah, so bro lágbájá, ah, ẹ̀yin náà ò tiẹ̀ lọ, ẹ̀ bá Jésù lọ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe máa ń gbàdúrà tó jẹ́ pé ohùn yín gan ló máa ga jù ní gbàdúrà. Ah, sísá lágbájá, ẹ̀yin náà ò lọ. Nǹkan tó ń sọ, ó mọ̀ pé irọ́ ni, pé kò ń sóòótọ́. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ fàyọ ń bẹ̀ gangan ni pé bí àwọn tí ó ń bá sọ̀rọ̀, bí inú wọn ṣe bàjẹ́ látàrí nǹkan tí ọ̀rẹ́ mi yẹn sọ, nǹkan tó fi hàn ni pé wọ́n gbàgbọ́ pé Jésù ń padà bọ̀ ni. Àbẹ́mọ̀, tó bá jẹ́ pé wọn ò gbàgbọ́ nínú ìpadàbọ̀ Jésù, bó bá ṣe sọ̀rọ̀ wọn á sọ pé lọ jókòó járe, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Sẹ́wọ̀n pé láyé ìsìn, torí pé ìgbàgbọ́ bẹ́ẹ̀ ò fi kò wọ́pọ̀ mọ́, ọ̀pọ̀lọpọ̀ tẹ́ máa ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ nísìnyí tẹ́ máa bi wá léèrè pé ń sá gbàgbọ́ pé Jésù ń padà bọ̀, wọ́n sọ pé ẹ a gbàgbọ́ pé Jésù ń padà bọ̀. Kò sẹ́ni tí ó sọ pé òun ò gbàgbọ́, ṣùgbọ́n dénúdénú wa, a lè má gbàgbọ́ lọ títí. Nítorí náà láyé òde òní, ìgbàgbọ́ wípé Jésù Kristi ń padà bọ̀ kò ń ṣe ìgbàgbọ́ tó wọ́pọ̀ gidigidi gan láàrin àwọn èèyàn. Mo rántí pé nígbà tí a ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ nínú Kristi, àwọn kan wà tó jẹ́ àwọn ìjọ kan wà tó jẹ́ pé àwọn náà máa ń wàásù kìíní yẹn jù. Àwọn ìjọ yẹn mo sì mọ̀ wọ́n títí dòní, ṣùgbọ́n àwọn gan náà ò fi bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ mọ́ lọ títí. Nítorí náà ìrẹ̀wẹ̀sì nípa ìpadàbọ̀ Jésù àti ìdánilójú rẹ̀ ó ti lọlẹ̀. Ṣùgbọ́n nǹkan mi ò fẹ́ ká mọ̀ ní wípé ìgbà tí àwọn èèyàn ń tẹnumọ́ pé Jésù ń padà bọ̀, Jésù ń padà bọ̀ yẹn, kò ń ṣe pé bóyá wọ́n rí lójúran wípé Jésù ń padà bọ̀ ni wọ́n ló jẹ́ kí wọ́n máa tẹnumọ́. Nǹkan tó jẹ́ kí wọ́n máa tẹnumọ́ ni pé torí pé wọ́n rí nínú ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n sì gbà á gbọ́. Nítorí náà tí ìgbàgbọ́ ènìyàn nípa ìpadàbọ̀ Jésù bá ti lọlẹ̀, kì í ṣe wípé ọ̀rọ̀ Ọlọ́run ló yí padà, kò ń ṣe pé Ọlọ́run ló paná dà wípé Jésù ìgàn bóyá kó tiẹ̀ má padà wá mọ́ rárá, kò ń ṣe tọ́lọ́run ṣe nìyẹn. Àwa ńlá mójú wa kúrò ní nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Ìdí ẹ̀ tó jẹ́ kí n máa sọ eléyìí ni pé a ti wà ní Matthew orí 24, orí 24. Ó sì jẹ́ orí Bíbélì tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ tí a fi máa ń ṣàlàyé nípa ìpadàbọ̀ Jésù. Ẹ jẹ́ àti ẹ̀ka, ẹ jẹ́ àka ẹsẹ̀ kìíní nínú ìwé Matthew tá à ń sọ yìí. Ìwé Matthew orí 24 yẹn ní orí 24. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ kìíní. Ó sọ fún wa, ó ní pé Jésù sì jáde lọ, ó ti tẹ́ḿpìlì kúrò, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì tọ̀ ọ́ wá láti fi kíkọ́ tẹ́ḿpìlì hàn. Jésù sì wí fún wọn pé ẹ̀yin kò rí gbogbo nǹkan wọ̀nyí. Lóòótọ́ ni mo wí fún yín, kì yóò sí òkúta kan níhìn yìí tí a ó fi sílẹ̀ lórí èkejì tí a kì yóò wó lulẹ̀. A ó rí i pé níbẹ̀ yẹn Jésù Kristi ó fẹ́ bẹ̀rẹ̀ sí sọ nípa àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ ní Jerúsálẹ́mù. Lóòótọ́ orí Bíbélì yìí ńlá máa ń lò ní ọ̀pọ̀lọpọ̀, pàápàá jùlọ tá a bá tún wo ìwé Máàkù orí 13 náà, òun náà sọ nípa àwọn nǹkan tí Mátíù kọ sí ibi tá à ń kà yìí. A ó ṣàgbéyẹ̀wò díẹ̀ nípa àwọn nǹkan tí Lúùkù sọ nípa, ṣùgbọ́n ká tó lọ síbẹ̀, nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa ni pé Jésù ó ń sọ nípa àwọn nǹkan kan pàtó tí ó ṣẹlẹ̀. Orí Bíbélì yìí sì leléyìí, ó jẹ́ ibi tá a máa ń lò ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa pé Jésù ń padà bọ̀ àti àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ nípa pé Jésù ń padà bọ̀. Tẹ́ bá tiẹ̀ wo àwọn eré orí ìtàgé, àwọn eré fíìmù Kìrìsìtẹ́nì tí wọ́n máa ń ṣe láyé ìgbà yẹn, àwọn eré yẹn náà ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn ó ní í ṣe pẹ̀lú ìpadàbọ̀ Jésù. Tẹ́ bá gbọ́ àwọn orin tí ó yẹ pé àwọn tí wọ́n ń kọrin ẹ̀mí tí wọ́n máa ń kọ ńgbà yẹn náà, ó ní í ṣe pẹ̀lú ìpadàbọ̀ Jésù. Ṣùgbọ́n díẹ̀ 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 àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ àgbà nǹkan yẹn gbọ́ mọ́, nítorí náà ó ti bẹ̀rẹ̀ sí í jẹyọ nínú wípé a rí àwọn ìwàásù tàbí orin tàbí eré tó ní í ṣe pẹ̀lú nǹkan yẹn mọ́. Àwọn tó sì ń wàásù rẹ̀, orí Bíbélì tí wọ́n fi ń wàásù lélẹ̀. Nítorí náà tẹ́ bá bí mi léèrè pé ṣé Jésù ń padà bọ̀, máa sọ pé bẹ́ẹ̀ ni.
Jésù ń padà bọ̀ nítorí pé àjíǹde òkú yóò wà. Nípasẹ̀ àjíǹde òkú yìí sì lélẹ́yìí, ó ní ìdájọ́ ìkẹyìn ni ó fi dé. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọjọ́ míì nìyẹn, kì í sọ̀rọ̀ òní. Nǹkan tó mú mi wá ibí báyìí gangan ó ní pé mo fẹ́ sọ fún wa wípé lóòótọ́ Mátì orí 24 yìí à ń lò láti kọ́ ẹ̀kọ́ nípa ìpadàbọ̀ Jésù. Ṣùgbọ́n tá a bá wo nǹkan tó sọ gangan, nǹkan tí Jésù Kristi lò fún gangan, nǹkan tó ń sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, àti pé nǹkan tó fa àwọn nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn, kò ń ṣe nípa ìpadàbọ̀ rẹ̀ gangan ló torí ẹ̀ sọ. Ṣùgbọ́n a lè lo àwọn nǹkan tó wà ń bẹ̀ láti ṣàlàyé nípa ìpadàbọ̀ Jésù náà. Tẹ́ bá wo àwọn onímọ̀ ìjìnlẹ̀ Bíbélì, àwọn theologian, a rí àwọn theologian kan tó yẹ pé wọ́n gbàgbọ́ wípé kò tiẹ̀ sọ nípa ìpadàbọ̀ Jésù rárá. A rí àwọn kan tí wọ́n gbàgbọ́ wípé ìpadàbọ̀ Jésù gan-an ló ń sọ. Ṣùgbọ́n nǹkan tí èmi fẹ́ ká mọ̀ òní wípé nínú ẹ̀ ó sọ nípa nǹkan tí ó ṣẹlẹ̀ sí Jerúsálẹ́mù. Ó dàbí àsọtẹ́lẹ̀ nípa Jerúsálẹ́mù ni. Àsọtẹ́lẹ̀ tí Jésù sì sọ nípa Jerúsálẹ́mù yìí, ó wá sí ìmúṣẹ ní ọdún AD 70, lẹ́yìn ìgbà tí Jésù ti kú, tó ti jíǹde, tó ti gòkèrè ọ̀run. Ìgbà yẹn ni Jerúsálẹ́mù ló di píparun, tó yẹ kí ọ̀tá àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n rọ́wọ́ Jerúsálẹ́mù ńgbà yẹn láti rí i pé wọ́n pa ìlú náà run, wọ́n sun níná àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà nǹkan tí Jésù Kristi ń sọ, nǹkan tí ó dé bá Jerúsálẹ́mù ni. Ẹ jẹ́ á tún wo ibi tí Jésù ti sọ̀rọ̀ yìí, torí pé sẹ́yìn kí mo sọ fún wa pé ó sọ náà nínú ìwé Lúùkù nípa nǹkan wọ̀nyí. Ẹ jẹ́ á lọ sí ìwé Lúùkù orí 13, ìwé Lúùkù orí 13, Lúùkù orí 13. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 23 yẹn ní ẹsẹ̀ 33. Jésù sọ bẹ́ẹ̀, ó ní pé Jerúsálẹ́mù, Jerúsálẹ́mù, ìwọ tí ó pa àwọn wòlíì tí ó sì sọ òkúta lu àwọn tí a rán sí ọ pa. Nígbà mélòó lè èmi ń fẹ́ ìràdọ̀, nígbà mélòó ni èmi ń fẹ́ ràdọ̀ bo àwọn ọmọ rẹ bí àgbébọ́ tí ràdọ̀ bo àwọn ọmọ rẹ̀ lábẹ́ apá rẹ̀, ṣùgbọ́n ẹ̀yin kò fẹ́. Ṣáà wò ó, a fi líle yín sílẹ̀ fún yín lé ahoro. Lóòótọ́ ni mo wí fún yín, ẹ̀yin kì yóò rí mi títí yóò fi di àkókò tí ẹ̀yin ó wí pé olùbùkún lé ẹni tí ó ń bọ̀ wá lí orúkọ Olúwa. Níbẹ̀ yẹn Jésù Kristi ó ń sọ nípa nǹkan tí ó ṣẹlẹ̀ sí Jerúsálẹ́mù lẹ́yìn ìgbà tó ń bá lọ. Nítorí náà nǹkan yẹn ti ṣẹlẹ̀. Nǹkan tí Jésù Kristi ń sọ gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ nínú ìwé Mátíù orí 24, orí 24, nǹkan tó ti ṣẹlẹ̀ ni. Ṣùgbọ́n nínú ìdààmú tó dé bá Jerúsálẹ́mù yẹn, níbẹ̀ a lè rí àwọn nǹkan tó jẹ́ pé yóò ní í ṣe pẹ̀lú ìgbà ìkẹyìn náà, yẹn ni ìgbà pípadàbọ̀ Jésù. Tá a bá tiẹ̀ sọ pé ìgbà ìkẹyìn gan, kí ni nǹkan tó túmọ̀ sí tá a bá sọ pé ìgbà ìkẹyìn, àti pé ìgbà wo ni ìgbà ìkẹyìn ń bẹ̀rẹ̀? Torí pé ẹlòmíà máa sọ wípé ṣe rí ìgbà ìkẹyìn, ìgbà ìkẹyìn tí wọ́n ń sọ yìí, ṣe rí ó ti pẹ́ tí wọ́n ti ń sọ bẹ́ẹ̀. Mo rántí ní ọdún 1975 báwọn kan ṣe wá wàásù fún wa nìyẹn tó ń sọ pé ìgbà ìkẹyìn. Mo rántí ní ọdún 1985, bẹ́ẹ̀ ni àwọn tó jẹ́ pé àwọn ti pẹ́ láyé díẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n sì máa sọ wípé ó ti pẹ́ táwọn èèyàn ti ń sọ nípa ìgbà ìkẹyìn, ìgbà ìkẹyìn. A ó sì rí i pé tó bá yẹ pé bóyá à ń wo ìgbà ìkẹyìn gẹ́gẹ́ bí ọdún kan sí òmíràn, bí ọdún 2025, ọdún 2010, ọdún 2009, tó bá yẹ pé ọ̀rọ̀ yẹn la ní lọ́kàn gẹ́gẹ́ bí ìgbà ìkẹyìn, wípé ẹ sọ ìgbà ìkẹyìn fún wa, àti ẹ̀ ti rí àwọn kan tó yẹ pé bí wòlíì èké ni wọ́n, tí wọ́n sọ wípé Ọlọ́run sọ fún wọn nípa ìgbà tí Jésù ó dé. Mo ti rí oríṣiríṣi àwọn èèyàn bẹ́ẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé tá a bá rí ẹnikẹ́ni lónìí tó bá sọ nípa wípé Ọlọ́run sọ fún mi pé ọdún báyìí ni Jésù ó dé, èmi máa ń rẹ́rìn ni, torí pé àtìgbà tí mo ti kéré ni mi ti máa ń gbọ́ àwọn wòlíì tó jẹ́ pé wọ́n ti máa ń sọ wípé Ọlọ́run sọ fáwọn. Mo ti ẹ̀rí wòlíì kan tó sọ wípé ó ní ọdún 1997 ni Jésù ó dé. Wòlíì yẹn látìgbà yẹn náà àárí mọ́, àárí lórí rédíò tàbí lórí tẹlifíṣàn mọ́ látìgbà yẹn. Ṣùgbọ́n a ti rí oríṣiríṣi àwọn bẹ́ẹ̀ tí wọ́n ti sọ bẹ́ẹ̀ wípé àgbà kẹyìn láwa yìí o, ọdún 2030. Ìlú mọ̀ọ́ká oníwàásù kan náà wà tó yẹ pé lẹ́nu ọjọ́ mẹ́ta tó náà sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn tó sọ bẹ́ẹ̀, ẹ rí i pé gbogbo wọn ní àsọtẹ́lẹ̀ wọn máa ń jápilẹ̀ lórí nǹkan yẹn, nítorí pé kò sí ẹni tó mọ ìgbà tàbí àkókò náà tí Jésù ó dé. Ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì síwájú ó ní pé ká mọ àwọn nǹkan tó jẹ́ wípé yóò máa ṣẹlẹ̀ ní ìgbà ìkẹyìn, àti pé ṣé ìgbà ìkẹyìn la wà yìí, àti pé gbà wo ni ìgbà ìkẹyìn yẹn gan ti bẹ̀rẹ̀.
Ẹ jẹ́ kí n sọ fún wa wípé tá a bá wo Bíbélì dáadáa, a ó rí wípé ìgbà ìkẹyìn láti ọjọ́ Pentecost ní ìgbà ìkẹyìn ti bẹ̀rẹ̀. Nítorí náà, tá a bá sọ pé ìgbà wo ni ìgbà ìkẹyìn, ìgbà ìkẹyìn láwà yìí. Ní 100 ọdún sẹ́yìn, ṣé ìgbà ìkẹyìn láwà? Ìgbà ìkẹyìn láwà. Ní 40 ọdún sí ìsìn tí Jésù ò bá tí ì dé ńgbà yẹn, ṣé ìgbà ìkẹyìn láwà? Ìgbà ìkẹyìn láwà. Ìdí ẹ̀ ni wípé ìgbà ìkẹyìn ti bẹ̀rẹ̀ láti ọjọ́ Pentecost. Bó o la ṣe mọ̀? Ẹ jẹ́ á wo ìwé Ìṣe àwọn Àpọ́stélì, Ìṣe àwọn Àpọ́stélì orí 2, Ìṣe àwọn Àpọ́stélì orí 2. Ẹ jẹ́ á wo nǹkan tí Pétérù sọ ń bẹ̀ yẹn ní ẹsẹ̀ 16 yẹn, ní ẹsẹ̀ 17 yẹn, ní ẹsẹ̀ 17. Ó ní Ọlọ́run yóò wí pé yóò sì ṣe ní ìkẹyìn ọjọ́, èmi ó tú ẹ̀mí mi jáde sára ènìyàn gbogbo. Àwọn ọmọ yín ọkùnrin àti àwọn ọmọ yín obìnrin yóò máa sọ tẹ́lẹ̀, àwọn ọ̀dọ́mọkùnrin yín yóò máa ríran, àti àwọn arúgbó yín yóò sì máa lálàá. Nǹkan tó fi bẹ̀rẹ̀ ẹsẹ̀ yẹn ó ní pé ó ní ní ìkẹyìn ọjọ́. Pétérù ń bẹ̀ yẹn, ó ń sọ fún àwọn tó péjọ ní Jerúsálẹ́mù wípé àsọtẹ́lẹ̀ yìí, àsọtẹ́lẹ̀ wòlíì Jóẹ́lì, ó ti wá sí ìmúṣẹ ní ojú wọn, lójúkòrò wọn ní ọjọ́ yẹn. Ṣùgbọ́n àsọtẹ́lẹ̀ yẹn ó sọ wípé ìgbà ìkẹyìn ni yóò wá sí ìmúṣẹ. Ìyẹn ni pé níwọ̀n ìgbà tó yẹ kí Ọlọ́run ti mú ìlérí rẹ̀ ṣẹ nípa fífún àwọn èèyàn ní ẹ̀mí rẹ̀ tó wá sí ìmúṣẹ lọ́jọ́ yẹn, a jẹ́ pé ọjọ́ yẹn ni ìgbà ìkẹyìn yẹn bẹ̀rẹ̀. Torí pé Jóẹ́lì sọ fún wa pé ní ìgbà ìkẹyìn ni àsọtẹ́lẹ̀ yẹn ó wá sí ìmúṣẹ. Nítorí náà, ní ọjọ́ Pentecost ní ìgbà ìkẹyìn ti bẹ̀rẹ̀. Níwọ̀n ìgbà tó jẹ́ pé ní ọjọ́ Pentecost ní ìgbà ìkẹyìn ti bẹ̀rẹ̀, a jẹ́ pé títí di ìsìn a sì wà ní ìgbà ìkẹyìn. Bíbélì sì sọ fún wa nípa àwọn nǹkan tí ó máa ṣẹlẹ̀. Tá a bá ń sọ nípa àwọn nǹkan tí ó máa ṣẹlẹ̀, nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ máa ń fojú sí jù nínú nǹkan tí Jésù sọ ó ní bíi àwọn ilẹ̀ rírí, earthquake, àti ìyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lóòótọ́ Bíbélì sọ yẹn fún wa, ṣùgbọ́n nínú ayé tá à ń gbé yìí, abala kan wà tó jẹ́ wípé ó kàn wá ju yòókù lọ. Abala tó kàn wá jù ó ní bó ṣe sọ fún wa wípé ká sá fún àwọn wòlíì èké àti àwọn Kristi èké, àwọn èké Kristi. Ẹ já wo bẹ̀, ẹ já padà síbi tá a ti ń bọ̀ yẹn, ká wo ìwé Matthew yẹn, ìwé Matthew yẹn orí 24, tá bá wo ẹsẹ̀ 11, ó ní wòlíì èké púpọ̀ ni yóò sì dìde, wọ́n ó sì tan ọ̀pọ̀lọpọ̀ jẹ, àti nítorí ẹ̀ṣẹ̀ yóò di pípọ̀, ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ yóò di tútù. Ṣe rí nǹkan báyẹn? Ó ní pé wòlíì, ọ̀pọ̀lọpọ̀ wòlíì ni ó dìde. Tẹ́ bá wò ní ìsìn, ẹ rí i pé oríṣiríṣi wòlíì ti pọ̀ jáǹtì rẹ́rẹ́. Gbogbo wòlíì náà, gbogbo wọn náà ni wọ́n ní campground, gbogbo wọn náà lórí òkè, gbogbo wọn ní wọ́n lélẹ̀ ní wọ́n ní tọ̀. Wòlíì ti pọ̀ káàkiri. Bó o láàsì wá mèké èké wòlíì ni ẹni tó jẹ́ wípé ibi tí wọ́n máa ń tọ́ka sí jù, ọ̀kan nínú àwọn nǹkan tẹ́ fi lè mọ̀ wọ́n lélẹ́yìí, kò ń sọ nìkan o. Nǹkan tí wọ́n máa ń tọ́ka sí jù òun ni iṣẹ́ àmì, iṣẹ́ ìyanu àti ìlọsíwájú, ìgbéga, àlùyọ àti gbogbo nǹkan tó jẹ́ wípé yóò máa fà wá wá sọ́dọ̀ wọn. Ìyẹn ni wọ́n máa ń tọ́ka sí jù. Ẹ rí i pé àwọn wòlíì èké yẹn ò ní sọ pé kẹ́ ẹ dúró sílé yín kí wọ́n kọ́ yín bí ẹsẹ̀ gbẹ́sẹ̀ gbàdúrà, kí wọ́n kọ́ yín láti inú Bíbélì pé bí èèyàn ṣe ń gbàdúrà lélẹ̀, bí èèyàn ṣe ń bá Ọlọ́run rìn lélẹ̀, bí èèyàn ṣe ń ṣe báyìí lélẹ̀, bí èèyàn ṣe ń bẹ́ẹ̀ ṣe jèrè ọkàn lélẹ̀, bẹ́ẹ̀ ṣe dàgbàsókè lélẹ̀ inú Kristi. Wòlíì èké ò ní ṣe gbogbo nǹkan yẹn torí pé kò ń ṣe nǹkan tó kàn wọ́n nìyẹn. Nǹkan tó kàn wọ́n ó ní pé ẹ wá sọ́dọ̀ bàbá alágbájá ní ibi báyìí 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 báyìí, tẹ́ bá ti bọ́ sílẹ̀, ẹ̀gbọ́n kadà, ẹ̀gbọ́n kìnìkan kìnìkan, ẹ débẹ̀, tẹ́ bá ti dórí òkè yẹn báyìí báyìí ni, bẹ́ẹ̀ ni lọ síwájú ó máa bá ayé yín, bẹ́ẹ̀ ni àlùyọ, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa làlùyọ, bẹ́ẹ̀ ni ẹ máa ṣẹ́gun ọ̀tá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan tó jẹ́ pé ìgbà tẹ́ bá dọ̀dọ̀ wọn ni ìṣòro yín ó ṣẹ̀ṣẹ̀ lójútùú. Àwọn nǹkan táwọn wòlíì èké máa ń ṣe nìyẹn. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, gbogbo nǹkan tí wọ́n máa pàkíyèsí yín sí kò ní ní í ṣe pẹ̀lú béèyàn ṣe ń dàgbàsókè nínú Kristi, torí pé àwọn gan ò kì í sọmọ Ọlọ́run, torí pé àwọn gan ò gba Kristi sínú ayé wọn. Nǹkan tí wọ́n ń ṣe, iṣẹ́ ojúmọ́ wọn tí wọ́n fi ń jẹun nìyẹn. Ìṣòro tẹ́ ẹ sì ní, ó ní nǹkan tí wọ́n nílò láti tẹ̀síwájú láti máa fi yín jẹun. Nítorí náà Jésù sọ fún wa pé ní ìgbà ìkẹyìn pé àwọn wòlíì èké ó dìde, ó wá sọ pé ká ṣọ́ra fún wọn. Ó sọ, ó ní ọ̀pọ̀lọpọ̀ wòlíì. Tó bá jẹ́ pé nǹkan tó jẹ́ pé ó rọrùn láti mọ̀ ni, ẹ wo ọmọbìnrin tó ní ẹ̀mí àfọ̀ṣẹ nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 16 tó ń tẹ̀lé Pọ́ọ̀lù, ó ń tẹ̀lé Pọ́ọ̀lù, ó ń sọ, ó ní pé èyí ni àwọn ìránṣẹ́ Ọlọ́run tó mú ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ wá wá. Ẹ rí i pé gbogbo nǹkan tọ́mọ yẹn sọ kò dàbí ìgbà pé nǹkan tó burú wà ń bẹ̀, torí pé èèyàn Ọlọ́run ni Pọ́ọ̀lù, torí pé Ọlọ́run ló pè, torí pé Jésù ló pè. Ẹlòmíì gan tó bá yẹ pé Pọ́ọ̀lù ni, awẹ́yìn wá máa sọ pé ah, ọmọ yìí má lẹ́mìí Ọlọ́run o, mi ò sọ fún Ọlọ́run ló pè mí o, Ó sì mọ̀ pọ̀ Ọlọ́run ló pè mí, ó mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run lélẹ̀. Ṣùgbọ́n ó di bí ó ti ṣe nǹkan yẹn lọ́jọ́ kìíní, ọjọ́ kejì, ó di bí ọjọ́ kẹta kí Pọ́ọ̀lù tó wẹ̀yìn wò kó tó wò pé ah ah, kì í sẹ́mi Ọlọ́run lélẹ̀. Eléyìí ló ń sọ fún wa wípé a jẹ́ wípé láti mọ wòlíì èké kò ń ṣe nǹkan tó rọrùn láti mọ̀, torí pé ìgbà míì wà tó yẹ pé àwọn lè jẹ́ bàtàn wa, ìgbà míì wà tó yẹ pé a mọ àwọn oríṣiríṣi àwọn nǹkan nípa wọn tá a sọ pé àṣé mo mọ lágbájá, kò lè jẹ́ wòlíì èké. Wòlíì èké sí lélẹ́yìí, wọn ò ní sọ kí wọ́n wá sọ pé àwa wòlíì èké lélẹ́yìí o. Rárá, tó bá yẹ pé wọ́n sọ bẹ́ẹ̀ ni wọn ò ní lérò lọ́dọ̀, torí pé àwọn tó ń tọ̀ wọ́n lọ, wọ́n mọ̀ nǹkan kan wà tí wọ́n ń wá. Nǹkan yẹn náà ni àwọn wòlíì èké ó sọ pé ni wọ́n ṣe gẹ́gẹ́ bí ìlérí wípé nípa àwọn lọ́lọ́run ó lò láti ṣe nǹkan yẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá tún dọ̀la, á tún tẹ̀síwájú náà ẹ̀kọ́ yìí. Jésù lolúwa. Àmín.